Mo kí wa kú déédé àkókò yìí o, gbogbo àwa olólùfẹ́ mi. Èmi ọ̀rẹ́ yín, olùkọ́ yín, òun náà ni mo tún dé báyìí. Ohun tí a gbé yẹ̀wò ní kíláàsì ti tòní, òun ni ewì Yorùbá kan tí àkòrí rẹ̀ jẹ́ "Iṣẹ́ ni oògùn ìṣẹ́." Iṣẹ́ ni oògùn ìṣẹ́. Ìran Yorùbá jẹ́ ìran tí ó jáfáfá tí wọ́n sì mú iṣẹ́ lọ́kùnkúndùn. Kódà wọn ò tiẹ̀ ní ìbọ̀wọ̀ fún tàbí àpọ́nlé bí ó ti wulẹ̀ kí ó rí fún ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọ̀lẹ alápámáṣiṣẹ́. Nítorí náà, òun ni ewì yìí ló ṣe jẹ́ ohun tí ó ṣe pàtàkì jùlọ láàárín àwa ọmọ Yorùbá. Ẹ farabalẹ̀, ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́ ewì yìí láti ẹnu mi. Iṣẹ́ ni òògùn ìṣẹ́. Múra sí iṣẹ́, ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń di ẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làá rí. Bí a ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Bàbá rẹ lè lówó lọ́wọ́, ìyá rẹ sì lè lẹ́ṣin léèkàn. Tó o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ṣé ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́? Ohun tá a bá fara ṣiṣẹ́ fún, òun ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá lára, èjìká ò níye kan. Bí ayé bá ń fẹ́ ọ lónìí, tí o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ tẹ̀ríntẹ̀rín. Tàbí kó wà ní ipò àtàtà, ayé á yẹ́ ẹ sí tẹ̀ríntẹ̀rín. Ṣùgbọ́n kó dẹni tí ń rágó, ayé á yínmú sí ọ. Má fòwúrọ̀ ṣiṣẹ́, má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ. Tí a bá farabalẹ̀ gbọ́ ewì yìí dáadáa, a ó rí i pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbaniníyànjú, ó sì fi ìṣe pàtàkì iṣẹ́ hàn. Wípé bó ti wulẹ̀ kí àwọn òbí wa lówó lọ́wọ́ tó, ohun tá a bá ṣiṣẹ́ kún, ọrọ̀ tá a bá jẹ lọ́wọ́ òbí tá ò ṣiṣẹ́ kún, a rí wípé ìgbà tí ó bá fi tó gbà kan, irú ọrọ̀ bẹ́ẹ̀ kí ni yóò ṣe? Yóò tán. Ìdí nìyí tí ewì yìí tó fi ń gbà wá níyànjú wípé ká gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti tẹra mọ́ iṣẹ́ wa, nítorí pé àtẹ́lẹwọ́ ẹni báyìí, àtẹ́lẹwọ́ wa, Yorùbá ní wípé kì í tàn ní jẹ. Àtẹ́lẹwọ́ wa kò lè tàn wá jẹ. Nítorí náà, iṣẹ́ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ láàárín ẹ̀yà Yorùbá. Ẹ̀yà Yorùbá ó jẹ́ ẹ̀yà akíkanjú tí ó kún fún akíkanjú ènìyàn tí wọn ò kí ń fi iṣẹ́ ṣeré, wọn ò kí ń fi iṣẹ́ jáfara, bẹ́ẹ̀ ni wọn ò kí ń fi iṣẹ́ wọn, wọn ò kí ń fi ta fàlà. Eléyìí jẹ́ àbùdá kan pàtàkì lára ẹ̀yà Yorùbá. Yorùbá dùn, Yorùbá ó ṣe é mú yangàn, Yorùbá ṣe kókó ní àwùjọ àti ní gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi àti olùgbọ́ mi, múra síṣẹ́, nítorí wípé iṣẹ́ òun ni oògùn ìṣẹ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí ṣẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí ṣẹ́. Ẹ̀kọ́ ló gbé ní dépò ọlá, ẹ̀kọ́ ló gbé ní dépò gíga. Ẹ dákun yé ẹ̀yin òbí wa.